Torí olè tí wọ́n ń ja ilé ìtajà kan, ìjọba Adamawa pàṣẹ kónílé-ó-gbélé. Gómìnà ìpínlẹ̀ Adamawa, Ahmadu Umaru Fintiri, ti kéde ìséde kónílé-ó-gbélé oníwákàtí 24 bẹ̀rẹ̀ láti 30 ọjọ́ Àìkú Sannde oṣù keje ọdún tí a wà yìí. Ìkéde yìí ni akọ̀wé àgbà gómìnà lórí ọ̀rọ̀ ìròyìn, Ọ̀gbẹ́ni Nwashi Wonosiko fi lédè sójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ Sannde yìí pé kí onílé ó gbélée rẹ̀ látàrí bí àwọn ọ̀dọ́ ìlú náà ṣe ya wọ ilé ìkẹ́rùpamọ́sí tí wọ́n sì jí oúnjẹ àti àwọn ohun èèlò mìíràn kó lọ. Gómìnà ní àṣẹ náà wáyé látàrí bí àwọn ènìyàn ìpínlẹ̀ náà, pàápàá àwọn ọ̀dọ́, ti lọ ń kó ẹrù ẹlẹ́rù tí wọ́n sì tún ń fi àdá lé àwọn ènìyàn láti gba ohun ìní wọn, àti pé ìséde yìí yóò jẹ́ kí ìwà jàǹdùkú náà dáwọ́ dúró. Jákèjádò ìpínlẹ̀ ni kò ti ní sí lílọ-bíbọ̀, àyàfi àwọn tó bá ń ṣe iṣẹ́ tó pọn dandan nìkan ló lè wà níta kí wọ́n sì mú káàdì ìdánimọ̀ wọn dání. Bákan náà ló tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ náà láti gbọ́ ìkìlọ̀, ẹnikẹ́ni tó bá wá tàpá sí òfin yìí yóò fimú kàtà òfin. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.